Agbára ń bẹ bíi tàtijọ́ ńlẹ̀ Yorùbá o. Wàláyì, àwa la ò tẹ̀lé bíi tàtijọ́ mọ́. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ń wò pé bó o ní olóyè Sunday Igboho bó ṣe bọ́ lọ́wọ́ àwọn àjọ DSS. Ẹ wo, ẹ kalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fèrè wa náà. Ẹ káàbọ̀ sórí ètò wa, Àǹjọ́nú Ọmọ TV ni o. Ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń wò pé báwo lolóyè Sunday Igboho bó ṣe bọ́ lọ́wọ́ àwọn àjọ DSS. Kò rọrùn rárá o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ ṣe ẹ wo àdúrà àwọn èèyàn, àwọn DSS tó wọlé tọ̀ olóyè Sunday Igboho lọ. Over 500 plus DSS ní àwọn tí wọ́n kó lọ sílé olóyè Sunday Igboho ṣá, tó dẹ̀ jẹ́ pé wọn ò rí i mú. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ń pariwo ó dológbò ni, àwọn kan ń pariwo irọ́ fọfẹ́ẹ̀sì sá lọ ni. Ṣùgbọ́n tí ò yé ẹ̀yin èèyàn ni pé ní ọjọ́ náà, olóyè Sunday Igboho fò fẹ́ǹsì o. Gẹ́gẹ́ bí ohun tí bàbá sọ, àárín àwọn DSS, àjọ DSS ní olóyè Sunday gbà kọjá lọ tí bàbá fi bọ́ta. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé agbára ń bẹ bíi tàtijọ́, àwa la ò wá. Olóyè Sunday Igboho dẹ̀ confirm ẹ̀ pé àwọn ò fò fẹ́ǹsì o, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń pariwo pé ọmọdé yẹn mọ́ fò fẹ́ǹsì, irọ́ ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàgbé, ṣé mọ̀ pé arákùnrin kan sọ lórí interview lọ́jọ́ sí wípé wọ́n gbé aṣọ olóyè Sunday Igboho lóòótọ́, wọ́n gbé aṣọ ọmọ Adéyẹmọ lọ, ìyẹn aṣọ agbára ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí, aṣọ agbára náà, alágbára ń bẹ bíi tàtijọ́. Aṣọ agbára náà, ẹ̀ẹ́jọ́ kẹta laṣọ agbára náà ti padà. Aṣọ agbára náà ò lo ọjọ́ 7 tó ti padà síbi tó ti wá lọ́dọ̀ olóyè Sunday Igboho. Ibi tẹ́ ti mọ̀ pàgbára ń bẹ, gẹ́gẹ́ bí ìwádìí, ṣe rí gbogbo allegedly gbogbo àwọn tánà fọwọ́ kan aṣọ náà, kò sí tí ò kó tiẹ̀ o, nítorí pé aṣọ agbára la pè é, kò kí ń ṣe àwọn aṣọ ìsìn tó jẹ́ pé wọ́n ti bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ti fi rándanràndan ba agbára jẹ́. Alágbára ń bẹ gẹ́gẹ́ bí ìwádìí. Ohun tó kàn ń dùn mí ni pé wọ́n ti fi ọ̀làjú àti ìwé, wọ́n ti fi gba ohun tó tọ́ lọ́wọ́ ọmọ Yorùbá. Kọ̀ọ̀rọ̀ tó yẹ kọ́mọ Yorùbá wá lajú, nǹkan míì ẹ̀sìn tó wá padà wá ń ṣẹ̀sìn ni wọ́n wá ń gbé sọ́wọ́ báyìí báyìí. Ẹ wo ọmọ Yorùbá, a ní ká ronú. Àwọn agbára ìgbani tó jẹ́ ká lè fi borí agbésùmọ̀mí ń bẹ. Even tá a bá wo ní ìwé ìtàn dáadáa, àwọn irinṣẹ́ ìdílé kan sì ní irinṣẹ́ tó jẹ́ wípé irinṣẹ́ tó fi dojúkọ àwọn ogun ìdà omi nígbà náà, ó sì ń bẹ ńlẹ̀ dìsín tí àwọn ìdílé kan sì ní lọ́wọ́lọ́wọ́. Àwọn agbára bẹ́ẹ̀ sì ń bẹ ńlẹ̀ tí ogun wọ́n máa ń sọ pé ogun òjàjàjà kókó Ìbàdàn rí. Kí ló dé ogun òjàjà kókó lẹ̀ Yorùbá rí? Kí wá ló dé tó fi jẹ́ pé lọ́tẹ̀ yìí àwa fàyè gba agbésùmọ̀mí tó wá ń operate bó ṣe wù wọ́n nílẹ̀ Yorùbá? Ẹ gbọ́, ṣé a fẹ́ sọ pé kò ságbára mọ́ ni? Alágbára ń bẹ bíi tàtijọ́, àwa la ò wá débi tó wà. Torí tá a bá fẹ́ sọ, ṣé wọn pé ẹnijọ́ mẹ́ta yìí bàbá Tinubu sọ pé àwọn fẹ́ dá state police sílẹ̀. Torí ibi tí ṣé ká sọ pé a ti pa agbára tì ní àwa orílẹ̀-èdè Nàìjíríà wà bá débi pé a ṣẹ̀ṣẹ̀ lọ ń bá Turkey ipe kó ṣẹ̀ṣẹ̀ máa bọ̀, ṣé kó wá dá military base sílẹ̀ sí Nàìjíríà lórí ètò ààbò, tó dẹ̀ jẹ́ pé Nàìjíríà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjìrè, kíní ìbẹ lọ́wọ́ àwọn tó ní agbára yìí ń bẹ lọ́wọ́ wọn. Ìṣòro ni pé àwa la ò wá débi tó wà. Torí tí ìbá ṣe bẹ́ẹ̀, kí irú Gúnmi kó máa gba bàbá Tinubu mọ̀ràn pé kó máa lọ sí Turkey, kó lọ wá àwọn, kó lọ fún training gidi, kó lọ pé Turkey wá fún protection, fún ààbò ilẹ̀ Nàìjíríà. Abẹ́ àgbà wá. Kí irú Gúnmi, ta ni Gúnmi? Ṣe ló dàbí pé a fi oúnjẹ alẹ́ a fi ṣọ́ ológbò ni? Òun lọ̀rọ̀ Gúnmi, torí agbésùmọ̀mí gan ni Gúnmi tangan, Fúlàní ni. Fún ìdí èyí, àmọ̀ràn wọn ló fẹ́ wà lẹ́nu ẹ̀ bí kò ṣe àmọ̀ràn tó ṣe máa fi àyè gbà táwọn agbésùmọ̀mí ẹgbẹ́ àfi máa operate. Torí ibi tí irú àwọn yẹn ti ń jẹ nìyẹn. A ṣẹ̀ṣẹ̀ wá lọ ń bá Turkey kó máa train àwọn ọmọ ogun Nàìjíríà lórí pé wọ́n fẹ́ dáàbò bo ilẹ̀ Nàìjíríà.
Ṣé a fẹ́ sọ pé bẹ́ẹ̀ làwọn ọmọ ogun Nàìjíríà ṣe weak tó ni? Tí ìbá ṣe pé ìtìjú kí odidi Turkey kó wá máa train ọmọ ogun Nàìjíríà, ìtìjú ńlá gbà ni. Bẹ́ẹ̀ a dẹ̀ ń bẹ̀bẹ̀ pé bàbá Tinubu, ẹ dákun, ẹ bá wa gbé olórí security ilẹ̀ Yorùbá, ẹ bá wa gbé fọlọ́yè Sunday Igboho, nítorí pé àwọn yẹn tó tán. Ṣẹ́rí tó bá ṣe bẹ́ẹ̀ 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 lọ, gbogbo àwọn tó jẹ́ kí wọ́n tán nífọ̀n tán lè kọ́nà táwọn agbára yìí bẹ lọ́wọ́ wọn, tó bá ti ṣe bẹ́ẹ̀ jùlẹ̀ fáwọn ọmọ lábẹ́ wọn díẹ̀ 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 díẹ̀, á máa protect ilẹ̀ wa. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àsìkò tó tá a dìde tá a gbára wa lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ilẹ̀ wa, èyí tó fi wá kaskọ́ọ̀sì ti tó. Ṣùgbọ́n ìbéèrè tèmi rèé o, àwọn bàbá wa tó jagun ìdààmú, àwọn bàbá wa tó ja ogun pẹ̀lú àwọn agbésùmọ̀mí gbà yẹn, ta ló train wọn? Ṣé wọ́n train àwọn bàbá yẹn ni tó fi wá di pé ogun ò dẹ̀ wọ ilẹ̀ Yorùbá? Ṣùgbọ́n wá di tìsín, a ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ lọ gba training ní Turkey. Ẹ wò ó, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ lórí ẹ̀. Oòduà Nation ló lè ṣe o, òmìnira ilẹ̀ wa òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni Ṣèyí sọ̀rọ̀, ó ní lágbára ṣe Èdùà, a ó gba ilẹ̀ wa o láṣẹ Èdùà. Ṣé wá rí gbogbo àwọn ọ̀dàlẹ̀ àárín ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá ni Ọlọ́run máa fi ṣàòtù. Bẹ́ẹ̀ ni Oòduà Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni eléyìí sọ̀rọ̀, ó ní ẹ bá wa gbé local security ilẹ̀ Yorùbá, ẹ bá wa gbé fólóyè Sunday Igboho, nítorí òun ló kájú ẹ̀. Bẹ́ẹ̀ ni eléyìí sọ̀rọ̀, ó ní ẹ dákun, gbogbo àwọn baba ńlá wa tó jagun yìí, wọn ò ṣẹ̀ṣẹ̀ lọ sórílẹ̀-èdè kan kí wọ́n tó train wọn. Fún díẹ̀ yìí, ṣẹ́rí ohun tí olóyè Sunday Igboho ṣe, ìgbìyànjú àti ìdáàbòbò ilẹ̀ Yorùbá òun ló jẹ́ lógún. Èyí tá a fẹ́ fi máa fi condemn ẹ̀, ó lọ join APC, ó ṣe gbá kan, ẹ bá jẹ́ ká fún ní support, nítorí wípé support wa òun ló lè ṣe é. Tá a bá fọwọ́sowọ́pọ̀, òun la lè fi gba orílẹ̀-èdè wa lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, lọ́wọ́ àwọn darandaran, àwọn ààrẹ, àwọn gómìn kan ò lè wá kó bá máa pàṣẹ ohun tí bàbá Tinubu máa ṣe. Bẹ́ẹ̀ ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ ẹni mi yìí, ìyẹn Azeez, ó ní ẹ jẹ́ á sọ òótọ́ fúnra wa o, ọmọ ológun mélòó ló lè ṣerú nǹkan tó lóye Sunday Igboho ṣe ní Ìgàngán nígbà náà tí ò ti ní kú tàbí kó ti filẹ̀ kó ti dalẹ̀ bò ó? Túmọ̀ sí wípé olórí ogun náà ló lóye Sunday Igboho. Ẹ dákun, òun náà ò kéré. Sunday Igboho is Yorùbá hero. Ẹ dákun bàbá Tinubu, ẹ bá wa sign ẹ, ẹ gbé olórí security ilẹ̀ Yorùbá, ẹ bá wa gbé fún Sunday Igboho. Ẹ gbọ́ ẹ̀yin èèyàn mi, kí ni opinion yìí lórí ẹ̀? Ẹ bá wa kọ sínú comment section. À ń sọ pé agbára ń bẹ bíi tàtijọ́, ṣùgbọ́n àwa la ò wá níbi tó wà. Tó àárín ìjọba lọ lórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. La fi sọ pé a máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣu, atẹ́lẹsẹ̀ ó sì máa bẹ̀nẹ̀ wò, ẹni bá láò ní dé, ó máa láò ní dé bá. La fi ń kí wípé God bless Oòduà Nation,